Níbi táyé ń lọ, níbi táyé ń lọ, mo ní níbi táyé ń lọ. Kò yé mi, kò yé mi rárá rárá. Níbi táyé ń lọ, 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 níbi táyé ń lọ. Ìjímèrè bàbá igi, gbogbo igi ló fẹ́ gùn. N ò lójú kó mú un lọ. Yeah. Wọ́n parọ́ yí ọ̀rọ̀ yín ní ẹlẹ́hùn roko. Yeah. Wọ́n parọ́ yí ọ̀rọ̀ yín ní ẹgbẹ́ wúrodò. Bẹ́ẹ̀ bá roko, bẹ́ẹ̀ bá rodò.
Ó ga jù. Ó ṣá.
Àwọn dáadáa o. Sure. Really? Jọ, tí àwa bá take care ọkọ ẹ̀, ta ló máa take care wa o? Àmín. Àmín, àmín Ọlọ́run.
Kò sí wàhálà.
Aya rẹ̀ lọ́ọ̀dẹ̀ ọkọ. Hold on fọ́kọ ẹ̀.
Láwa tó jẹ́ pé bá ṣe wà bíbá a lójú oorun rárá. Honestly, a máa ṣiṣẹ́ mọ́jú ni. Ní táwa ṣe bíbá yóò easy. It's alright, no problem. Àmín, àmín, àmín. Hold on fọ́kọ ẹ̀. My love.
Hey baby.
Eh?
Hey baby.
Mo mọ̀ pé mo ti miss already.
I'm fine. Talk to you later, baby.
No problem.
Take care, okay?
Love you, darling.
I love you. Bye. Ah, ọmọ, ó dà kí hàn níyàwó nílé o.
Sorry. Ẹ ti kọ́ tàbí?
Yeah.
But láàrin mi àti yín, to be frank, ṣé mo pọ̀run òṣù ọ̀fun ni?
Ah.
I swear. Yes na.
Ó ti báwo?
Ọlọ́run nìkan ló lè ṣàánú yín in his mercy. A kàn wò pé òkè àwọn ọmọ mi làwọn ọmọ yẹn kì í ṣàánú wọn.
Oh.
Ẹ dẹ̀ fi style style ẹ fi yọ àwọn ìyàwó yín settings torí ẹ fẹ́ ṣàgbèrè. Wọ́n fẹ́ ṣàgbèrè.
Ẹni pé?
Mo ní wọ́n fẹ́ ṣe.
Ẹni pé ẹ fẹ́ sọdá títì pẹ̀lú jàlámíà. Ẹ fẹ́ gun fence. Wà, ìwọ tó ń sọ̀rọ̀. Ìwọ kọ́ ló ti kọ́kọ́ pé ìyàwó ẹ nínú mọ́tò. Well, bóyá ká sọ pé nǹkan tí wọ́n practice is àgbèrè, like. Do mi mi. You know, kò ń ṣàgbèrè.
Mama dáhùn.
Bàbá, no be you dey control the ẹja wey we wan pa jẹ.
Má tẹ̀
Kẹ́.
Ọ̀rọ̀ tún.
Ṣé àwọn nǹkan tó fọ́nù? Tí bàbá ìjọ rẹ̀ tó bá di ọjọ́ àgbéǹde tí mi ò bá rí ẹ nínú náà, mo ò ní wọná mẹ́rin. Meanwhile, ìwọ nìkan kọ́, mo ní láti róhùn kí n róhùn. Fine, because amọ̀ra ọ̀rẹ́ ni wa. No, aláràfà kan náà ni wa.
Èmi mọ̀ pé Èmi mọ̀ pé náà ló ń lọ náà mo mọ̀.
Mo mọ̀ pé náà là ń lọ.
Hello, aláràfà, aláràfà. Bí Ọlọ́run ló ń bá wí. Èmi lè máa kọ list.
Ẹ stop ẹ jáde.
Wọ́n máa fi kó náà ẹ bá ya.
Èyí tó tiẹ̀ ṣe pàtàkì jùlọ ni wípé mi gbọ́dọ̀ máa wo ẹnjìníà tó máa jẹ́ chairman nínú náà báyìí. Bàbá wa nìyẹn.
Wọ́n rí yẹn sọ o. It's like a godfather to us. Ẹ ṣe wájú dẹ̀ ní tẹ̀yìn máa wù sáré.
Anyway, guys, àròjọ mú solókun. You understand? The time is 1:15.
Káwọn olóṣó wọlé.
Kò yẹ yín. Inú mi dùn pé tètè get
Àwọn mò ń pè.
Bá mi pè, bá mi pè, bá mi pè.
Ó ṣe kókó. Ah, no, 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 mo rántí nǹkan kan. Mo ò ní lè rò pẹ̀lú yín. Mo ń gbàwẹ̀. Àwẹ̀ orí bed.
Ẹni pé?
Kò ń ṣe àwẹ̀ nǹkan jíjẹ.
Stop ẹ. Stop ẹ.
Ẹ lè bá mi sọ̀rọ̀ tíṣà. Let's see how it goes.
Ẹ̀yin tẹ́ ti bàjẹ́.
Bẹ̀dúró náà ìwé táwọn sọ dùn ún. Ta ló bá kọ́kọ́ select?
Irú ọ̀rọ̀ wo ni? Irú àwọn questions wo ni? Ṣé wọ́n ló pa àwọn ọmọ ni? Mo kọ́ ni mo pọ̀ wọ́n wà ní. Bá lọ mú tó jẹ́ tèmi ni wọ́n kọ́.
No, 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 no. Ó yẹ ká mọ̀ náà. Òun ló ṣe wàhálà ló pọ̀ àwọn ọmọ yẹn.
Àbí náà?
Òun ló máa mú last.
Ìṣọ́ọ̀kì.
You shock me.
Ẹ̀yin lẹ́ni gbogbo wàhálà yẹn o. Èmi ń tèmi, mi ò ní taste.
Ó dẹ̀ ká jẹ́ kú.
That girl fine, man. Ẹ dúró, ẹ dúró. Before introduction from your side, ẹ jẹ́ ká kọ́kọ́ introduce ara wa.
Oh yeah.
This is Wuyi.
Yes.
Dimeji.
Dimeji is my name.
Shiju, man.
And I am Success.
Okay, so it's nice to meet you guys. My name is Moyin Oluwa.
Moyin Olúwa.
Iṣẹ́ tó Olúwa ṣe o.
Kò lè bàjẹ́.
I am Elizabeth.
Elizabeth.
Short form?
Lizzie.
And I'm Tommy.
Tommy.
Tomilola.
Ṣé wá rí mi tẹ́ ń wò yìí? Èmi ni wọ́n máa ń pè ní Ìpàdé Ọlá.
I said it! Yeah! Yeah!
No, seriously, you guys are beautiful.
Trust me.
Like, ẹ rẹwà ju ẹja tó wà náà lọ.
Ọlọ́run.
Yeah, trust me. So guys,
Ah, rárá, má ṣe bẹ́ẹ̀, mo wà ń bí. So it's okay.
Má worry, mo máa rí ọ. Okay, fine.
Go ahead, go ahead, go ahead.
Ah, my God, ojú máa ń tì mí.
Sincerely, sincerely, ojú máa ń tì. Honestly.
Oh, that's so sweet. It's okay.
It's fine.
So guys, èmi máa like láti lọ ṣe ìpàdé pẹ̀lú ìpàdé ọlá. So a máa gbọ̀nà tó ró tó lọ sí ọ̀nà ọlá. A máa jókòó sórí ìtẹ́ ọlá. A máa wá lè máa sọ àwọn ọ̀rọ̀ tó lọ́lá. Yeah. Tá a bá kúrò níbi, a máa dé àwọn area kan tí wọ́n ń pè ní Ìlàwẹ̀ Èkìtì. A máa dúró lóńdó sọ̀rọ̀.
Ọlá wa pọ̀ sí.
Ọlá wa lè fi pọ̀ sí. You got it. Come on, baby. Oh my God. Oh my God.
Mo like láti máa yin Olúwa. Ìdí nìyẹn.
Ògo.
Ìdí nìyẹn tí màá ṣe lọ yin Olúwa pẹ̀lú Mọ́yìn.
Ẹ̀yin Olúwa lógo. Ògo, ògo. You're blessed.
Take it easy, take it easy, please.
Come on.
See you guys.
See you girls.
Have fun.
Ọ̀rẹ́, ṣé o mọ̀ pé mi ò lápọn, mo lazy. Tí n bá lọ ṣèpàdé pẹ̀lú Lizzy, Ọlọ́run ò mà ní bínú sí i, àbí? After you.
Okay.
Have fun, girls.
All right.
Wọ́n sọ pé apẹ́ kó tó jẹ kò ní jẹ́ bàjẹ́.
Yes, darling.
Wọ́n dẹ̀ máa kọrin kan ní. Tèmi tó mi lẹ́rù o, tèmi tó mi lẹ́rù o, tèmi tó mi lẹ́rù.
Níbi táyé lọ. Mo ní níbi táyé lọ. Kò má yé mi o. Kò yé mi. Kò yé mi. Kò má yé mi o. Rárá rárá.
Really, inú mi ṣe ń dùn.
Ah, Ṣíjú.
Wẹ́n ta ní kó wá pè wá, ìwọ náà dẹ̀ tún wá dúró tì lọ́rùn.
O má bínú. Sórí ọ̀rọ̀ tí bọ́bọ́ yìí sọ fún mi kọ́kọ́ sílẹ̀, mi ò lè carry ẹ̀ over. Mo ń gbọ́ ẹ.
Kí ni?
Ọlọ́run ń bẹ bíi tàtijọ́. Àṣé àwa la ò sin bàbá bíi tàtijọ́ lóòótọ́. Ká ní òun tí mo mọ̀ ló jẹ́ṣẹ́ ọmọ yẹn mọ́jú ni. Ó dá mi lójú pé ó máa cancel appointment àní láàárọ̀ yìí. Kò ní choice, kò ní choice, ó máa cancel ẹ̀.
Ìyẹn lẹ́jọ́ aré gbogbo alágbọ́mọ mọ́jú, kí ni ó special mi ti
No, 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 má sọ bẹ́ẹ̀ mọ́. Ẹ eléyìí special. Wo tí nǹkan mi bá tún wà lẹ́yìn special. Ọmọ yìí dùn. Òmìnira ṣe. Ó tún wá ní gum kan. Tẹ́gbẹ́ tó bá ti ń tì bọ̀ báyìí, ó máa ma fa padà ní.
Ó máa absorb ẹ̀, ó máa absorb gbola.
Magnet ayé. Ṣé kí n má parọ́ fún yín? Tó bá pè mí nìkan ṣo ni mo ní appointment yẹn láàárọ̀ yìí ni, mo máa terminate ẹ ní o.
Ah.
Yes.
No, no, sir. Kò le tó yẹn náà.
Ó le jù bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ ọmọ yẹn gbọ́dọ̀ ní continuity. Ó rágbé nǹkan tí mò ń sọ òye yín níbi tí ọmọ yìí dùn dé. Oyin ni mo fi store nọ́mbà ẹ̀. Ha! Oyin. Oyin ilẹ̀ rí ẹ o. Oyin. Oyin.
Bàbá yìí jíjẹ jáde.
Sórí tó bá rí bẹ́ẹ̀, ọ̀rẹ́, jẹ́ kí wìyí náà délé olóyin. Ó wù mí kí n délé olóyin. Ẹ́ fún mi nọ́mbà.
Tó bá máa ní kí n fún ẹ nọ́mbà wa kọ́ béèrè bẹ́ẹ̀ yẹn.
What are friends for? Come on.
Okay, fine, máa fún ẹ. Tí wọn náà bá ní irú ẹ̀ tó bá dùn jọ mi tí n bá béèrè, má fi ṣàwọn.
See you. See you.
Oya sáré wo, oyin ni mo fi store nọ́mbà ẹ, jẹ́ kí mi lọ fi yẹn.
Bọ̀bọ̀ yìí ṣe ká jáde.
Kí ló ṣe ẹ tó farabalẹ̀ jàre?
Máa ní sùúrù o, máa ní sùúrù o.
A ṣe ká fẹ́ bá wa ń sálẹ̀.
Àwa ti gbọ́, máa ní sùúrù o.
Èmi ò understand nǹkan tó ń ṣe yín.
Àjọjẹ́ ló máa ń dùn o. Oyin.
Àlàáfíà ni o. Ṣé wàá okay? That's right.
Mo ti káwọn ẹja dé kẹ̀mí tó wù yín bẹ́ẹ̀ ni.
Mo rí wọn. Mo rí wọn. Bóyì. Mi ò fẹ́ like kankan náà tó kú wáyé rárá. Yeah.
Sá.
Mi ò like wọn at all.
Bàbá, àwọn ọmọdé yìí ṣeré gan-an.
Ah, ọmọ eré ṣe nìkan kọ́ ni mò ń sọ, èyí tó wà presentable dáadáa ni mo fẹ́ wo. Ọmọ Charity yẹn ni mò ń fẹ́. Ọmọ Charity, ọmọ Àbújá yẹn.
Bàbá, ọmọ ẹ̀ mò ń try lórí ọ̀rọ̀ ẹ̀, kò gbélé ní up and down ní fòfófó ní.
Òun ni mo wá fẹ́.
Wa tó bá ti wọlé, màá gbé dọ́dọ̀ yín.
It's okay. Mo ti gbọ́.
Ó ti mú kan kéré wa kẹmú kan bí àbí ṣé káwọn ilé wa máa lọ ni?
Jẹ́ kó máa lọ. Jẹ́ kó máa lọ. Better ó lè jẹ́ kí pupa yẹn dúró.
Lè.
Ẹ ó lè jẹ́ kó òun dúró. Ẹ má bínú o. Kó fún wọn ní owó mọ́tò 100 100K.
Wow. Thank you so much, sir. Ẹ ṣé gan ni o.
Ẹ má worry o, plenty of time, ṣe mọ̀.
No problem, sir.
Màá tún send fún yín.
Yes, sir.
Ṣé ti gbọ́?
Thank you.
All right. Pẹ̀lẹ́. Sure, okay. No, it's my pleasure. It's my pleasure. Kí lorúkọ ẹ gan?
Sandra.
Sandra. Ah, that's beautiful. Sandra, Sandra. Ẹ̀yin boys. Ṣé wàá pa? Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Ah, ṣàlàfíà ni, kí ló dé ìwọ pẹ́ lẹ́yìn tí ẹ ní?
Fóònù mi
Ẹ jókòó, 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 jókòó. Mo ń bọ̀ o. Wọ́n á fún ẹ ní nǹkan tó bá máa mu àti nǹkan tó bá máa jẹ, ok? Jẹ́ kí n dá àwọn èèyàn mi yẹn lóhùn náà.
All right, sir.
Sandra kọ́ ló porúkọ ẹ̀.
Sandra.
Yeah. I'm back. Oh, ẹ̀yin boys. Ṣé wàá okay? Yeah. Ṣé wàá pa?
Àdúpẹ́ sir.
Ẹ jẹ́ kó fún yín ní nǹkan tí ẹ máa jẹ, tí ẹ máa mu, ṣe gbọ́? And kí lẹ fẹ́ mu, kí lẹ fẹ́ jẹ, ẹ sọ.
Uncle, ká má para ọ̀tọ̀ yìí. A lè jẹ nǹkan kan, a lè mú nǹkan kan báyìí báyìí.
Kí ló dé?
Nítorí àti gbọ́ feedback látẹnu yín ni, I mean, àti gbọ́ làbárẹ̀ látọ̀nà yín.
Ah, ṣé kí n pè é ní ojo ni àbí kí n pè é lọ́lẹ̀ àbẹ́ ẹ̀ nígbàgbọ́?
Sir, kọ́rọ̀ wa má dàbí ọ̀rọ̀ Japan, sir.
Ah, ok, ìyẹn lẹ ṣe ní mo kàn lè fẹ́ fi dọ́ọ̀lù ara yín àbí? Ó yẹ kẹ́ fọkànbalẹ̀ lórí ọ̀rọ̀ tèmi ni. Amen. Ẹ mọ̀ pé òkìtì tèmi bá ta báyìí àtàyè ní. Gbogbo ibi tí n bá dẹ̀ fọwọ́ bà báyìí, ó máa ń dùn ni.
Yes.
Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀? Mi ì máa mú bọ́ rí.
Ọlọ́run ò dẹ̀ ní jẹ́.
Òun ló dífá fún pé wọ́n ti fún wa ní contract yẹn.
Yes, my God. Yes. Ah! I said it. I said it.
Yes. Ọlọ́run ṣé o.
Good one.
This is good news.
Ah! Thank you so much, sir. Ah, congratulations.
Èmi nìkan kọ́ ló máa congratulate.
Bẹ́ẹ̀ni.
Congratulations to us all.
Yes, to us all.
Nítorí pé a máa pa ọ̀pọ̀ jọ ṣe ní kíkan dágbó ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ pé a máa ń pa ọ̀pọ̀ jọ ṣe náà ni as usual. Àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ náà la ṣe máa ṣe lè. So kó ní kálukú yín, ẹ sán ṣòkòtò yín dáadáa. Torí a máa bẹ̀rẹ̀ iṣẹ́ ní next month lágbára Ọlọ́run.
Okay.
Next month, yes, a máa bẹ̀rẹ̀ iṣẹ́. Mo dẹ̀ fẹ́ ká ṣiṣẹ́ yẹn kó dáa gan ni, nítorí pé tá a bá ṣe dáadáa tí wọ́n bá rí, òun ló máa jẹ́ ká qualify fún federal project tó ń bọ̀.
Ní agbára Ọlọ́run, pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, pẹ̀lú belief tí ọ̀nkó ní tí wọ́n ti infuse sínú àwa, eléyìí ó ti bọ́ sí ní federal level, ó ti bọ́ sí.
Àmín. Ah.
Ẹ má gbàgbé pé iṣẹ́ federal level yẹn o, transfer eléyìí ni o.
Bẹ́ẹ̀ni.
Yeah, yes.
Ìyẹn lẹ ṣe máa múra o.
Nice one.
I wish us the very best of luck.
Amen.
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 Iṣẹ́ ẹ lè jẹ, ẹ lè mú un sí.
Ah, lágbára Ọlọ́run.
Ọ̀nà fún ti ṣí.
Èmi nígbàgbọ́ pé ọba tó bẹ̀rẹ̀ ilé Á parí yẹn náà lágbára Ọlọ́run.
Àmín Jésù. Àmín Jésù.
Ṣé kan serve ní tí a máa jẹ àbí kémi ní kí n serve yín fúnra mi? All right, wọ́n á serve yín sìn. Mo fẹ́ lọ parí assignment yẹn.
Ó necessary, sir. Ó necessary, sir.
Ó pọ̀. Ó pọ̀.
Ọmọ ta ni?
Àjọ yín lájọ jù. Àjọ yín lájọ jù. Ọpẹ́ o, ọpẹ́ ní fọlọ́.
Oríire ńlá lélẹ̀ fún
Olúwa, Olúwa, Olúwa á sì gbà yóò jẹ́.
Àwọn tí ì gbé nǹkan dé fún ẹ.
Nice one, nice one.
Rárá o. Ah, kò rí bẹ́ẹ̀ ṣe rò ó. Ah, màá ṣe wá ní 500K kéré. No, a ní kò rí bẹ́ẹ̀ sẹ́, mi ò kàn ráyè ni. Ẹ̀yin náà máa wò ó sìn, mo ti ní appointment lálẹ́ yìí. Mo máa ń busy gan-an. Back to back season ni mo, in fact, gbogbo ìgbà ni máa ń ṣe back to back, mi ò ń sinmi. Ok, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, màá rí yín ní weekend. Ẹ má worry, ṣe bí mo fún yín l'appointment, mi ò ní disappoint, màá rí yín ní weekend. Ah ah, ẹ fẹ́ send deposit, kò lè tó yẹn. Ok, tá bá sọ bẹ́ẹ̀. Alright, màá rí yín ní weekend. Ẹ wà lọ́wọ́ yín náà, kò check SMS yín. Alright, yeah, bye. Ah, ọ̀rẹ́, ṣó bínú?
Ah ah. Ah ah, bínú kẹ̀. Ọ̀rọ̀ lórí business ni náà ṣe máa ní kó má ṣòwò ni.
Orí sọ business indeed. Ah, in fact, ó ti sú mi o. Ah, ó wà very overwhelming. Àfi bí ẹni wípé mi nìkan ni o. Wọ́n máa pè mí lọ́tùn, wọ́n máa pè mí lọ́sì. "Hello, somebody gave me your contact." And everybody wants me. Kí ló dé? Oh.
Ọ̀rẹ́, ìwọ gan máa ń pa mí lẹ́rìn. Àfi bí ẹni pé ìwọ nìkan ni àbí ìwọ nìkan ni. Àkókò ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fọ̀nà wá, fọ̀nà wá, ó dá wa lóhùn. Àwọn òde bínú. Ẹ ìwọ nìkan ló ṣáà ń gba gbogbo ẹ̀ left, right and center. Kò sí ní sọ̀kọ̀tán, wọ́n tún ti gbé mi wọlé. Ó ti ẹ̀dẹ̀ ìjọwọ́ tiẹ̀ ṣe yan kan ṣoṣo. Kémi náà rí yín mọ́. Ẹ kó tiẹ̀ jẹ́ 50 50,000 naira ló máa máa fún mi.
Ṣọpẹ́. Ah ah, ó mọ. Sorry, excuse me. Hello? My honorable. Your Excellency, sir. No, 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 not at all. Gbogbo appointment bá ní màá cancel ẹ̀.
Ẹ ṣeun mọ́.
Ọkọ mi.
Hey baby.
Ah, kí ni gbogbo message tó ń send sí mi? Oyin mi, I missed you. Kí ni?
Really?
Yeah, ó send ẹ̀ sí mi.
Ṣé kò máa ṣé kò máa béèrè nǹkan bí yẹn lọ́wọ́ mi ni? Mo miss ẹ ni, of course. Ṣé kò yẹ kí n miss ẹ? Ṣé kò tó kí n miss ẹ ni?
Ṣé mi wá ń jẹ́ oyin ni?
Hey baby, nǹkan tó bá dára, tó dùn, tó rẹwà, òun ni a máa fi ń wé oyin. Ó mọ̀ pé Yorùbá ní ohun tó bá jẹun la fi ń wọ̀ òun.
Oh. Oh.
Okay fine, àwọn nǹkan kan wà tó yẹ kí n sọ fún ẹ nígbà tí mo dé tí mi rántí sọ fún ẹ.
Okay.
Baby, ṣé o believe pé mi ò concentrate dáadáa nígbà tá a lọ fún business trip tá a lọ last?
Kí ló ṣẹlẹ̀ o?
Àárọ̀, ọ̀sán àtàlẹ́, ọ̀rọ̀ ẹni mo máa fi ń rò.
Oh.
In fact, àwọn ṣíjú gan ti wá sọ mí lẹ́nu pé kí ló dé, ṣé mi nìkan ni mo níyàwó nílé ní kí n tó sọ̀rọ̀ méjì.
Are you kidding me? Kí ló ṣẹlẹ̀?
Màá ti dárúkọ ìyàwó mi.
Oh.
Nǹkan kan wá fọ́ ní àlọ́ fún meeting kan.
Okay.
Can you imagine pé wọ́n ń béèrè orúkọ mi? The next thing tí mo sọ ni pé tún mi ṣe. Like àwọn ọ̀rẹ́ mi kàn fi mí ṣe ẹ̀yẹ ni. So baby, tí mo bá wà nílé pẹ̀lú ẹ, tí mo bá tún send message, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ.
Oh, I love you.
I love you too, baby.
Oṣù ọ̀pọ̀ wà ní báyìí, a máa rí àwọn ti gbọ́ ẹ o, ti gbọ́ ẹ. Orí wo ló sọ yẹn náà? Má fọ orin bọ̀bọ̀ ọmọ bọ̀bọ̀ tó ṣẹ̀ṣẹ̀
O mọ orúkọ ẹ̀. O mọ orúkọ ẹ̀.
Àbí nǹkan náà forúkọ bọ̀bọ̀ ẹ jẹ́ láì.
J-Live. Mo ní
Nígbà bẹ́ẹ̀ download orin yẹn yìí, àwọn yẹn make sense.
tètè orin ẹ̀ ó wà ní all digital platform.
Máa bóyá bá mi ṣe, bá mi ṣe, bá mi ṣe síbẹ̀. Dáhùn gbé sọ́wọ́ ẹ̀.
Gbé sọ́wọ́ ẹ̀ báyìí.
Ó ti wọlé.
Ní Birnin Kebbi, èyí tí a ṣe dáadáa. Another one we did well was in 2020 ní Delta State, tá a ṣe yẹn náà dáadáa. Tí federal government bá gbé iṣẹ́ ilé fún wa, wọn ò ní regret kan bí fún wa. A dẹ̀ máa ṣe dáadáa bí a ṣe máa ń ṣe.
Engineer Kutoye, over to you, sir.
All right, thank you. I'm Engineer Kotoye, the CEO, Kotoye Construction Company. A ti bá yín ṣiṣẹ́ púpọ̀, àwọn iṣẹ́ tá a dẹ̀ bá yín ṣe ó dáa, tó jẹ́ pé ẹ fún wa ní the best contractor of the year. Mo rò pé ìyẹn wà convincing enough fún wa, mi ní láti sọ̀rọ̀ jù. Thank you.
Yes, Engineer Anibire.
Thank you very much. My name is Engineer Anibiri Bolomope. As a matter of fact, mi ò ṣe federal project kankan rí. But mo ti ṣe state, màá ṣe, mi ò ṣe, mo ti ṣe 10 with good records tí mi ò fi one day lé sí date of delivery mi. I will refer you to my profile. You see it there. With due respect to my colleagues, àwọn fúnra wọn mọ̀ yìí pé èmi nìkan ni mo qualify láti gba project yìí.
Oh, that's good.
Oh, yes.
That's all right. Yes. Come tell them that they should go and come back. Yes. Thanks to everyone.
You're welcome.
On behalf of our distinguished Honorable Minister of Works, we want to appreciate every one of you. And I want to assure you that we are going to give the report back to the Honorable Minister and we'll get back to you soon.
Thank you.
Once again, thanks for coming. We appreciate you.
My regard to the minister.
That's good. You have the records? You have the records? That's good. So, thank you very much. Yeah.
Mi ò sọ fún ẹ.
Wọ́n ní ká sọ̀rọ̀ èèyàn ká bá bẹ́ẹ̀, ò ní iye ọmọ ẹ̀ dáadáa mọ́. Nǹkan tó sọ exactly bó ṣe rí gbogbo.
Bẹ́ẹ̀ ló ṣe máa bá náà.
Ọmọ yìí dùn. Ọmọ yìí mèrè ṣe.
Kí ló dé ìrora pariwo?
Jọ torí Ọlọ́run, ṣé mo lè fún ẹ lófo ni? Ọ̀rọ̀ mélòó ni mo fẹ́ sọ fún ẹ tó fẹ́ bá rán bẹ́ẹ̀? Ṣé ìwọ náà ti wá rí reason tí mo ṣe pẹ́ jí lọ́jọ́ yẹn?
Ó ti yé mi.
Ah, ọmọ, forget o.
Ọmọ ìfẹ́ finish.
Forget o. Ọmọ, the babe dodo eh, no be for here o.
Ẹ jọ, ẹ jọ.
Ṣé kí n má parọ́ fún yín? I don knack that babe like two times lẹ́yìn ìgbà yẹn. In fact, yóò bá tó three times.
Di méjì.
Believe me.
Di méjì.
Ọmọ yìí, you know, I don't understand what ọmọ yìí dùn gan ni o.
Má ṣe pa náà.
Ọ̀yà, mo fẹ́ kọ́lé síbẹ̀.
Ọ̀rẹ́ mi.
Ẹ̀yin guys, obìnrin wo lẹ̀ ń jẹ lẹ́nu bí ẹni jẹ ṣùgbọ́n yìí?
Wọ́n ti sọ ọmọ ọlọ́mọ dàkàrà tó ń pín jẹ.
Torí nǹkan tó sọ yẹn, àkàrà yẹn má fi wé, ó jìnnà sí gan. Tá à ń wí ò kì í ṣàkàrà. Oyin ni torúkọ mi bá tún wà bẹ́ẹ̀ lẹ́yìn mi.
Kò lè yé wọn, ẹni tó bá débẹ̀ ló lè sọ.
Exactly.
Mo ń pèèyàn lóyìn, ìwọ ń sọ̀rọ̀ àkàrà àkàrà tó yin, ṣé kò yàtọ̀ síra wọn? Tọmọdé bá ròyìn, ó máa ń sàkàrà
Ó máa sọnù dànù dànù.
Anyway, iye obìnrin ni pé kó dùn lórí bẹ́ẹ̀dì. Obìnrin ò bá dùn lórí bẹ́ẹ̀dì, kò make sense.
Alẹ́ èèyàn gùn lórí bẹ́ẹ̀dì, ó tún wá mèrè ṣe.
Ó mèrè ṣe.
See, as a matter of fact, àwọn style tí ọmọ yìí ní, ó lè rí ní Google, ó lè rí ní YouTube. Òun ló máa
A máa ní ìmọ̀ ẹ̀fọ́. A máa sọ orúkọ ẹ̀ fún ẹ.
Ah, bọ̀bọ̀ yìí.
Ọ̀rẹ́ mi, mo ti débẹ̀, mo lè sọ, èmi ti
Ó débẹ̀ lóòótọ́.
Ẹ wọ, ẹ jẹ́ àgbàgbé ọ̀rọ̀ wọn yìí jáde, ẹ jẹ́ àgbàgbé ọ̀rọ̀ wọn yìí. Ẹ jẹ́ àsọ̀ nǹkan míì. Ẹ jẹ́ àsọ̀ nǹkan míì. Tó méjì, jọ fún mi second number Raphael.
Raphael, okay. Oh, the other line ẹ̀yàn kì í máa ń sábà lọ lóòótọ́.
Alóyin lóhùn alóyin àbí pé báwo ló yẹ pé.
Ṣé bóun ti jẹ́ ń bẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ bá
Tí mo bá testify sí nǹkan, ó yẹ kó believe me.
Nǹkan tá a máa ṣe lélẹ̀, ọ̀rẹ́, bó ṣe jẹ́ ń bẹ̀ yẹn jọ, tó bá fẹ́ fẹ́ lòmí jẹ́ kí n mọ̀.
Ìfọ̀nì sọ máa mú yàn lọ sí Ọmọ yìí dùn.
Ah, àti sọ́ di kárí lé ni.
Ọmọ yìí dùn ọ́.
Ṣé àfàṣẹ kọ́ kúkú fún ọ náà kó dán pẹ̀ lọ́dọ̀ ẹ̀?
No, tó bá fẹ́ tọrọ, ó máa jẹ́ kí n mọ̀ ní den ọ̀rẹ́ bí mo ṣe fún wọn jẹ. Má fẹ́ lómi jẹ láì sọ fún mi o.
Mi ò fẹ́ fún yàn Mi ò fẹ́ fún yàn jẹ o.
Kọ́ má lọ bá bẹ̀ jẹ́ ni o.
Ó ti dùn jù sẹ́ẹ̀.
Tí mo ṣe wà, ìwọ náà ṣáà ti rí pé ọ̀rẹ́ Nǹkan tó ń dùn mo jẹ, mo dẹ̀ fún ẹ jẹ.
Ẹ wá mọ̀ nǹkan tó fọ́ ni.
Lórí eléyìí.
Mo deserve award.
Bó ṣe wá jẹ́ pé mo máa ń jẹ̀jẹ̀kújẹ pé kò sí ní tí mi ò ń jẹ, bó ṣe ń pọ́n lé ìgan mi tẹ̀ wá ní interest rárá.
Ìwọ.
Ọlọ́run, Ọlọ́run, mo búra sí inú ògùn yìí mo wà, mo fi búra sí. Mo fi jẹ rárá, bó ó ti pọ́n jù náà. Ó dẹ̀ pọ́n.
Bóyá mò ń pọ́nrán lé àbí? Ṣé mò ń pọ́nrán lé ni?
Ẹ ṣé òun pọnran?
Ẹ nà bóyá bí mo hype rọ.
Ṣé òun pọnran?
Oh my God. Ah, oyin. Ó dùn ju oyin lọ.
Inshallah Rahman, ó ti bọ́ sí ẹ̀yin lẹ́gbàá alibarika ọ̀la ní Muhammad.
Àmín.
Ó ti bọ́ sí, ó ti bọ́ sí, inshallah.
Ẹ ṣe àfàkíkú ṣe pé mi ò mọ̀yàn ní federal, mo mọ̀yàn bẹ̀ dáadáa, ṣùgbọ́n ìgbàgbọ́ mi ni pé a gbọ́dọ̀ fi tọ́lọ́run síwájú, nítorí pé irú èèyàn pọ̀ jaburata, irú Ọlọ́run nìkan ní òsì.
Allah, inshallah, ọba mi, ọba haza wa jalla, ọba tó jẹ́ sí pé ìgbàgbọ́ yín ọ̀rọ̀ mọ́ nǹkan kan tó ju Ọlọ́run ọba náà lọ, àdúrà ní gbogbo ìgbà. A máa sànà, a máa sòní tá a ti ń bẹ lọ́run, tọ́lọ́run sì ń ṣàánú wa. Eléyìí náà á dá lójú pọ́ lọ́run ọgbà á dídùn lọ́sùn ó sọ lórí eléyìí náà. Àlùbáríkọ ọlá Ànábì wa Muhammad, ọlá àánú Ọlọ́run lọ́jọ́ kan sọ Ọlọ́run kò ní dójú gbàdúrà ti wà lórí ẹ̀, inshallah Rahman. Èyí tí kì bá wá dùn mọ́ mi nínú pọ̀, òun náà ni pé ẹ jẹ́ àfìbẹ́ lọ́n ńlá kan tì. Àdúrà ńlá kan la ṣe pẹ̀lú ààwẹ̀ ọjọ́ 7 la sì fi ṣe, àtàárọ̀, àtọ̀sán, àtàlẹ́, àtòru la fi wà náà bẹ̀ lọ́hùn, kò sì yọ èmi àti yín lẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká bẹ̀rẹ̀.
Tó bá ti yá, kì í tún pẹ́ mọ́.
Alhamdulillah.
Ìjọ́ wo ni ká bẹ̀rẹ̀ àwẹ̀?
Bó ṣe yẹ pọ́ lọ́hùn ṣe, ọ̀la ní yọmọ Alhamis. Ah, inshallah, ọ̀la dáa pọ̀ ká fi bẹ̀rẹ̀.
Ká fi bẹ̀rẹ̀.
Ọjọ́ yọmọ Alhamis, ọjọ́ Alhamis yẹn ó dáa.
Ọlọ́run á gbà fún wa.
Ọlọ́run ó gbà fún wa.
Ó ti yá.
Àríbá ṣe fẹ́ bàbá yẹn tẹ́wọ́ àdúrà. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Al-malu wal banuna zinatul hayatu dunya wal baqiyatu salatu khairun inda rabbika.
Túnjí, sọ nǹkan tó máa take care fún mi tó bá dúró sí factory tó máa fi já ọjà. Sọ fún mi. Wait, tó bá dúró di 12 sí 1, kí ló bá dínú ẹ̀? No, tell me. Ó wá kúrò ńbẹ̀.
Ah, madam, ẹ̀yin lẹ gbọ́ nǹkan tẹ́ sọ. Ẹni kémi dúró sí factory títí ju 12 sí 1 lóru kí tó máa lọlé. Ẹ tí ẹ̀rọ ti family mi. Àṣẹ tí mo bá gbaṣẹ́, mo gbọ́dọ̀ kú ni.
Túnjí, èmi ni wọ́n bá wí. No, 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 no. Èmi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Oh, ó tiẹ̀ ti da. Fún nǹkan tó sọ yìí, iṣẹ́ ti tán. Iṣẹ́ ó ti tán.
Ẹ díṣẹ́ yín mú, ẹ díṣẹ́ yín mú.
Túnjí, ṣo gbádùn ṣá?
Ẹ díṣẹ́ yín mú.
Ṣo gbádùn? Ṣé ìyàwó mi ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀?
Ẹ bá yàwó yín sọ̀rọ̀. Ẹ bá yàwó yín sọ̀rọ̀. Ẹ díṣẹ́ yín mú.
Àbórí ń tabọ̀ yìí ni. Ìyàwó mi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀. My dear, má bínú torí Ọlọ́run, I'm sorry.
Fi mí sílẹ̀ jàre. Ìwọ náà kọ́ ni.
Èmi bíi ti báwo?
O ò ń bí mi. O ò ní time fún mi. O ò tiẹ̀ fún mi ní time rárá. O ò help me out ní business mi. O wá ní kí n sorry. Please. Fi mí sílẹ̀.
حسبنا الله ونعم الوكيل، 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 حسبنا الله ونعم الوكيل.
Hey, sexy.
Hi, handsome.
Oh my goodness.
Hi, how are you?
How are you?
I'm good.
Wow. Come inside. God damn. Wow. Come on, baby. Ah. Mo ṣe understand nǹkan táwọn ọ̀rẹ́ mi ń sọ ni.
O ò tí lè understand. Ó dìgbà tí bá gbé ẹ débẹ̀.
Really?
Bẹ́ẹ̀ni, tó bá pàdé Kọlù, wà wá mọ̀ pé ó máa biza biza.
Màá wá sí ẹ owó sí ẹ lápò.
I'll give you the best time of your life.
I can't wait.
Let's go there.
Yeah, Ọlọ́run. I'm mad. As in mad.
Hello, Bíóyè.
Hello, sir. Sorry.
Sọ nǹkan tó bá fẹ́ sọ, mò ń gbọ́rọ̀ ẹ̀.
Yeah, mo ní good news fún yín ni, sir.
Eh, good news.
Bẹ́ẹ̀ni, ọmọ yẹn ti wà round. In fact, mo ti ṣètò bó ṣe máa wọ́pọ̀ pẹ̀lú yín.
Ọmọ wo nìyẹn? Torí mi ò ráyè ọmọ kan sìn yín o.
Charity ni, sir, ọmọ Àbújá yẹn.
Charity, ọmọ Àbújá yẹn. Eh, ah, ah, ah. Ok, ṣètò bó ṣe máa dọ́dọ̀ mi, ṣètò ẹ̀, ṣùgbọ́n. All right. Ah, ah. Ǹjẹ́ àṣetánì kọ́ leléyìí báyìí? Àsìkò wo wà lọmọ yìí rìn sí yìí tí mo ṣẹ̀ṣẹ̀ parí àdúrà, tí mo ṣẹ̀ṣẹ̀ parí àwẹ̀? Ṣé bí n bá kírun tán sìn, kí n break ni? Torí ọmọ tá wá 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 tá rí tó jẹ́ pé ó sọ̀rọ̀ ẹ̀ di nǹkan míì sí wa lọ́rùn. Tí n bá lọ lose opportunity ẹ̀ báyìí, Ọlọ́run ló mọ̀ bóyá màá tún pàdé ẹ̀ mọ́. Mo ti break, mo ti ṣàdúrà tán, mo ti gba àwẹ̀ tán. Mo parí lẹ́yìn.
La ilaha illallah, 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 Allah, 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 Allah. أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم.
Allah.
La ilaha illallah, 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 Illallah, la ilaha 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 illallah.
Abájọ tó fi scarce. Mo ò ní dùn tó báyìí kó má scarce. Eh? Why, why, why? Ó dé sọ̀rọ̀ ẹ̀ di pound sterling.
Ẹ̀yin náà ò bad o, a dẹ̀ jọ enjoy ara wa ni.
Ṣé kò enjoy èmi náà?
Yes, of course, mo enjoy yín gan.
Wo, honestly, kò wù mí kó padà sí Abuja ń sìn. Bí kò lo 3 days pẹ̀lú mi ni.
Ah, 3 days? Ìyẹn ò lè possible. Kó má dàbí pé mò ń fọ́nbù ni mo bá ní pé lọ́kàn lẹ́ni tẹ́ fi rí mi. Mo ní appointment pẹ̀lú èèyàn kan, but.
N kò sí but kankan bẹ́ẹ̀. Sórí bọ́lọ̀ ń ṣe kọ́ gan-an, òun ló ṣe happen yìí. Wọ́n jẹ́ kọ́ lọ́ọ́ máa kọ́ lọ 3 days, 4 days, 5 days now.
Well, instead tí màá fi lò 3 days, ẹ ṣe kúkú ṣe gbogbo eré 3 days yẹn lénìí. Ká ṣe mọ́júmọ́, kí lẹ feel?
Kí n ṣeré 3 days mọ́jú?
Ẹ nà.
Oh, màá ṣe ti 4 days pẹ̀lú ẹ̀. Màá ṣe ti 5, 6, 7 days. But nǹkan tí mo kàn fẹ́ ni pé ṣùgbọ́n pàgbà tí ń dé kò ṣe mí jẹ́jẹ́ ni o.
Ẹ fọkàn yín balẹ̀. Ó ní àwọn treatment kan tí mo máa ń ṣe fún àgbàlagbà bíi tí yín. Ẹ má worry.
Let's go there. Let's go there.
Máa pa yín lénìí.
Má pa mí o. In fact, ọkàn mi ti kọ́kọ́ balẹ̀ náà nígbà tí mo receive message yẹn láti Ministry of Works. Immediately náà ni mo forward ẹ̀ sí Success, tí mo explain fún pé ẹ̀kọ́ tí ń fojú mímu hàn bọ̀. Àfi bí gbogbo ẹ ṣe yí bírí tó fi di pé owó là ń retí, gbèsè ló wọlé tọ̀ wá.
Èyí tí ó tẹ̀ yà mí lẹ́nu jù ní gbogbo ẹ̀ ni pé project àti parí for past 6 months. Tá a dẹ̀ mọ̀ pé during the process of this project, it was with 100% thorough supervision.
I don't get.
Kí wọ́n sọ pé labour yẹn pé ó collapse débi pé ó tún wá ń pààyàn. I mean, I can't even fathom it.
A dẹ̀ rojú owó ṣe project yìí rárá.
At all.
Ṣíjú, kí ló ń sọ? Ṣé ti gbàgbé ni? Sir, I almost ná personal money wa lórí project yìí. Ah.
Sir, nǹkan tí mi ń rò lélẹ̀, kó má lọ jẹ́ àwọn tájọ́ ń lé federal project, kó má lọ jẹ́ àwọn ni wọ́n gbèrú wa látẹ̀yìn.
Mi ò rò pé bẹ́ẹ̀ ni. Tó bá jẹ́ òru ló ṣẹlẹ̀ ni, a sọ wípé wọ́n gbé tractor wá lóru, wọ́n á fi ṣiṣẹ́ burúkú yẹn. But no, ọ̀sán gangan ló ṣẹlẹ̀. Àwọn ministry dẹ̀ dúró ní dúró wípé àwa la máa tún ṣe fúnra wa pẹ̀lú owó wa. Mo ti ẹ̀ bẹ̀ wọ́n kán jẹ́ ká kọ lẹ́tà fún variation, wọ́n ní no.
Ah, ẹ wo ibi tí a dé báyìí sìn, ijó yìí ti di àjùmọ̀jó, kò ń ṣe ijó ẹni nìkan mọ́ ọkọ. Ìgbà tó jẹ́ pé gbogbo wa náà ni a máa benefit from this, we have to collectively make this work. A máa ní láti wá nǹkan ṣe sí.
Ó dàbí pé ẹ rí kíní ìbémi ṣe ń rí o. Èmi fi ojú inú wò, mo rí i pé ṣé kò ń ṣe àṣàsí lélẹ́yìí báyìí.
Àṣàsí kọ́, àṣàsí kínni ntọ́wọ́ yín ò tó lè fi gọ̀gọ̀ fà.
Lọ́nà wo àfà? Mo gbà ọ̀tẹ́ ní kí n gbà, mo dẹ̀ ṣàdúrà tẹ́ ní kí n ṣe.
Kì í ṣe pé ẹ gbà á, kódà ẹ gbà àwẹ̀ sì ṣàdúrà náà, àmọ́ kẹ́ ẹ má lè mú ara dúró láàrin ọjọ́ 7 péré. Ẹ wá yẹ kí wọ́n gba aṣọ àlùbáríkà, aṣọ ìyá, aṣọ ẹ̀yẹ ká gbà lára yín. Wọ́n wá gbé aṣọ àgùntàn wọ̀ yín, tẹ́ ẹ sì mọ̀ wípé ìran àgùntàn kankan ipa aṣọ ìsìn dà.
Àwùsù billahi. Àfà, ẹ dẹ̀ máa wo, lóòótọ́ ni o. Lóòótọ́ ni mo bá ọmọ yẹn lájọṣepọ̀. Alẹ́ ẹjọ́ tí mo parí àdúrà gan ni èmi ò tiẹ̀ ká sí torí mo ti break ńgbà yẹn. Ńgbà tá tiẹ̀ wá pàdé, níbi tá ti pàdé, mo lọ́ra, mo lọ́ra, mo lọ́ra kí wákàtí mélòó kan kọjá. Mo lọ́ra di bí aago 11. Ìyẹn ni.
Ẹ yà, ẹ̀yin náà ẹ̀gbọ́n tẹ́ ń sọ lẹ́nu. Kò rọrùn. Ìbẹ́ lọ́n ṣe ìbẹ́ lọ́n lẹ fọwọ́ kékeré mú báyìí.
Tẹ́ ẹ̀gbọ́n tó lọ sọ fún àdé Muhammad al-Qur'ani ni tó fi rán sí gbogbo tí ń jáde wúmọ̀ rẹ̀, tó ní ojúṣe fún mi, tó ní ojúṣe fún yín, aláwọ̀ dúdú, aláwọ̀ fún, aláwọ̀ pupa.
Sallallahu alaihi wasallam.
Ọlọ́run sọ wípé láà takarabu zina, ẹ má ṣe súnmọ́ sìnà. Nínú tó ga jù láyé tó jẹ́ ẹ̀ṣẹ̀ tó bọ́ lọ́wọ́ bá mi nú oníkéèyàn ṣe sìnà. Sìnà lẹ́ẹ̀ máa ṣe yìí. Ìbẹ́lọ̀ ń tà fún dídí ọjọ́ 7 ṣe pẹ̀lú àwẹ̀. Wọ́n bá tiẹ̀ wá jẹ́ pé náà lé ní lọ́dọ̀ àwọn ìyá náà lé ní ìbámu dápọ̀ àmọ̀pọ̀ lánàá lé lọ́wà. Ṣùgbọ́n káwáré léyìí ká bà lé, káré léyìí ká tó bà lé, káré léyìí ká tó bà lé. Ṣé ẹ̀ máa bá àdúrà ṣe ń ṣiṣẹ́ ni? Àdúrà tàwẹ̀ tá a ṣe yìí ó ti dàṣẹ lára wa because omi ara wa, ẹ̀jẹ̀ ara wa ó ti dàṣẹ. Àjọṣepọ̀ téèyàn máa ń níyì ẹ̀ mọ̀ wípé omi ara àtẹ̀jẹ̀ ara ni ó máa bọ̀. Ńgbà tó bá di wípé yóò jáde sára obìnrin ní òdì mọ̀ níyì, yóò wá bọ́ sára rẹ̀ bí ìgbà téèyàn kó gbogbo oore títí ń fọwọ́ fà látijọ́ yìí pé Ọlọ́run ṣàánú mi, ṣàánú mi, téèyàn kó fún kọ́ máa gbé lọ ni. Bó ṣe rí nù.
Ọ̀daràn.
Nítorí àwọn táwa agun ò ṣe tẹ́lẹ̀ à ń pè àti ṣe pé kó pè á tí ń ṣe àwọn àlékún mo fẹ́ rí yín tá a sì mọ́ tí a dáhùn lórí kádùá yóò sálè gbà náà ni. Ẹ wá da gbogbo gbìyànjú, ẹ wá dànù. Ọ̀gá o, ẹ lọ kún fún bẹ́ẹ̀ lọ ni o. Àdúrà gidi ni kẹ́ ẹ lọ máa ṣe o. Torí pé ọwọ́ tí ń fún ni kọ́mọ̀ wá dín tó ṣe pé yọ̀mọ̀ wá tọrọ jẹ. Kẹ́ ẹ mọ̀ máa wọ ọlá yín lọ́wọ́ lọ́wọ́. Ẹ lọ kún fún bẹ́ẹ̀ lọ́hùn o. Tọ́lọ́hún gbọ́n wa làwa ti ṣe o.
Àfa, ẹ dákun, kí la lè ṣe sí torí Ọlọ́run?
Èmi ọmọ ń tẹ́ ẹ lé ṣe mọ́. Walillahi alhamdu, mo ti àti débi ìdúró ná.
Yé, mo dáràn.
Ẹ lọ kún fún bẹ́ẹ̀ lọ́hùn kẹ́ ẹ lọ ṣàdúrà fúnra yín ni o.
Mo dáràn, kí ló sún mi sí kàtìkàtì yìí Ọlọ́run? Mo máa dáràn láyé mi o.
Allahu Akbar. Ọ̀gá o.
Ṣé bí gbogbo ẹ ṣe máa lọ rèé?
La ilaha illallah.
Ah, Charity ló wá gbé gbogbo ẹ lọ. Mo dẹ̀ ṣàlàyé fún yín pé mo lọ́ra, mi ì fẹ́ ṣe àṣetánì náà ni. Ayé mi, ayé mi, mi kì í máa wọ ọ lọ́wọ́. Láyé mi, mi tún dán rí ẹ̀ wò mọ́. Mi ní ṣerú ẹ̀ mọ́. Ẹ jọ̀ọ́ ẹ bá mi wá nǹkan ṣe sí i. Mi ní dánrú ẹ̀ wò mọ́.
Àwọn oní nǹkan tá a lè ṣe sí ti à. Ọ̀nà kan tá a mọ̀ náà ní bẹ́lọ̀ tá a ti ṣe o. Ẹ̀yin ẹ lọ bẹ́lọ̀ forí ara yín. Bá wọ Ọlọ́run.
Ọlọ́run.
Ó lè kó yín yọ, ó lè kó ṣàánú yín.
Ọlọ́run ṣàánú mi o. Kí ni mo ṣe fúnra ẹ níbi à ń ṣe sìnà káàkiri Ọlọ́run?
Olójú kò mú un lọ. Yeah.
Tí ò bá ń ṣe pálákọrí ni. Honestly, kò fọ́ ní nǹkan tẹ́ fi ń rẹ́rìn yìí o. Kéèyàn owó mi tí mo ṣe dá tó yìí kó wá máa ná mi bí ẹni inú ata. Ṣé gbogbo pákéjì mi kò bá lẹ́rù ni?
Wo kò tiẹ̀ fọ́ ní ìtòtọ́. Ẹ̀yin kí ẹsẹ̀ notice wípé àwọn ọkùnrin tó yẹ pé wọn ò lówó lọ́wọ́, wọn ò ní kankan táyé wọn ti rún jégéjégé, tó yẹ pé tálíkà ní ayé àtọ̀run ni wọn, àwọn ló máa ń lé obìnrin tó fine.
Of course.
Tó dáa rárá. Wọ́n máa ṣe kọjá agbára wọn.
Like.
Níṣẹ́ lè. Abẹ́ máa wo idiot wèrè yìí.
Ṣòde idiot ni, wèrè ni, olórí burúkú ni, gbogbo orúkọ tí ò dánlé ayé yìí ló máa ń pè wọ́n, wọ́n dẹ̀ ń sanwó ò cash out kò dá now.
Ìwọ náà rí bẹ́ẹ̀, aláyé wa máa gbé lámbà lẹ̀ fà wá, wa mọ bó ṣe ń lọ.
Mi ò fún yín lámbà kẹ́ farabalẹ̀. Wo ṣeré lèyí, mi ò tí ì jèrè ẹ̀ rárá àti rárá. Bó ṣe wà yẹn, ọkàn mi sọ fún mi pé èèyàn burúkú ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ó ń wá ẹni tó máa fi ṣògùn owó káàkiri ni o. Ẹlẹ́dàá mi tí ó gbàbọ̀dé ni o. Bẹ́ẹ̀ ni.
Kọlù yẹn fàdí.
Ẹ wọ́n mi ò fẹ́ bí kọ́ọ̀lù
Gbé kọ́ọ̀lù ẹ.
Gbé má gbé láfi lámbà lẹ̀.
Ló ṣì lọ̀rọ̀ yìí.
Hello.
Yes, hello. Kí la tún rí gbọ́? Láti ìjẹta. Ẹ̀yin ṣe ń pè mí ni. Èèyàn burúkú ni yín o. Bó lè ṣe wà yẹn, mo mọ̀ pé ẹ̀ ń wá ẹni tó máa fi ṣògùn owó ni. Ẹlẹ́dàá mi tí ò jẹ́ ni kò jẹ́ kí mọ́tò yín ṣiṣẹ́ lọ́jọ́ yẹn. Ẹ̀yin olówó ẹ̀jẹ̀ yìí.
Ok, ṣó ti sọ́tọ̀ ní ẹ tán? Anyway, èmi ò pè ẹ́ láti gbé ẹ jáde àbí ká hang out. Mo pè ẹ́ láti sọ òótọ́ ọ̀rọ̀ kan fún ẹ ni. Ṣé o rántí ọjọ́ tí mo gbé ẹ tí mọ́tò mi ò ṣiṣẹ́? Immediately bó ṣe bọ́ sílẹ̀ nu mọ́tò mi ni mo kick mọ́tò mi, mọ́tò mi dẹ̀ down. Now, this is a sign wípé ọwọ́ burúkú kan wà lára ẹ̀, àmì kan ń bẹ lára ẹ̀. I mean, tó o bá dẹ̀ tètè tètè mójútó o kó jáde sọ́rọ̀ ara ẹ̀, ó ṣeé ṣe kó má ṣòrìrì àbí kó má ràn láàánú tó máa ràn ẹ́ lọ́wọ́.
Ẹ kàn ṣe kúrò lórí fúnfún mi. Ẹ má gbọ́dọ̀ òṣì lẹ́nu yẹn. Èmi ọwọ́ ayé bẹ lára tèmi. Ìwọ, ìyàwó ẹ, àwọn ọmọ ẹ, pọ̀rípọ̀rí yàrá jẹ lọ́wọ́ ayé bẹ lára wọn. Bẹ́ẹ̀ ṣe wà yẹn, ẹ ní ìtọ́jú. Ẹ bá gbọ́dọ̀ ṣì àmọ́rú yín. Ẹ máa gbọ́ na dem. Bẹ́ẹ̀ ni olówó ẹ̀jẹ̀ ni ẹ. Ó fẹ́ fi mí lọ ṣògùn owó ni. Ẹlẹ́dàá.
Mi tí ò gbàbọ̀dé ni ò jẹ́. Kó kó sí kó kó fọ́ọ̀kì kúrò àwí tó gbé jalọ píkà kiri pé mọ́tò òṣì. Kó bá bó ṣe máa lọ wẹ́rí ẹ̀ tó bá lówó tó bá fẹ́ mọ́tò gidi. Àwa tó ń ṣàròyé òṣì.
Well, I've said mine. It's up to you.
Jádàdù kúrò lórí fóònù fún mi jọ.
Kó máa sọ́kùnrin kankan tó dáńgòrò mọ́. Wèrè ayé àtọ̀run tó yẹ kó ayé wọn ti rí jégéjégé báyìí tọ̀rẹ̀ ní ìṣàpọ̀ fún wọn, àwọn ló pọ̀ jù.
Ẹni tó máa gé kiri ọyàn, tó máa gé orí, tó máa gbé gbogbo ẹ̀ lọ ń wá báyìí o.
Tí wàá kọ́ lọ́rùn ní jẹ́.
Ẹ sọ fún wọn níbi tí wọ́n ti ń gbọ́. Ẹ kìlọ̀ fọ́mọdé kó má rìn nípadò.
Ẹ kúlẹ̀.
Ọkọ mi.
Kó má lọ fara kò pidán lójijì.
Káàbọ̀. Bó ṣe ń sweat.
Ọ̀là ń gbọ́kadà tí mo gùn yẹn ni.
Ó gun ọ̀kadà. Mo ti máa ń sọ fún ẹ kó yé máa gọ̀kadà mọ́. Ẹ́ níwọ̀n tó jẹ́ pé káà tó bá wù ẹ́ ló ń gbé tẹ́lẹ̀. Táwọn yẹn bá rẹ́ ń sìn, kí ló fẹ́ kó máa sọ?
Nǹkan tó bá wọn lẹ́nu kó fẹnu ẹ̀ sọ, wúrà. Ah, nǹkan tó bá mi ju gbogbo pé èèyàn kan rí mi pé mo gbọ́kadà lọ, àbí òye ẹni. Ọ̀dọ̀ ẹnjìníà ni mo ti ń bọ̀ yìí.
Ah, oh, thank God. Kí ló wá sọ? Ṣé wọ́n fún yín iṣẹ́?
Iṣẹ́? Wúrà, tí ẹnjìníà wọ́n ju tiwa lọ.
Ah.
Ọlọ́run. Ah, hey, mo rí ẹnjìníà, mo káwọ́ lórí pé kí leléyìí tá láṣẹ. Ah, Ọlọ́run kan ló ní afẹ́fẹ́ tó ń fẹ́ lu gbogbo wa yìí kó má fẹ́ dọ́dọ̀ Success. Òun nìkan ló ń ṣàánú gbogbo wa àti ẹnjìníà fúnra wọn.
So kí ló wá lọ ṣe ń bẹ̀? Ọlọ́run. Ok, báwo ni business tẹ́jọ́ dáwọ́ fẹ́ ṣe?
À ń retí kí ẹni yẹn get back sí wa ni.
Ok, lágbára Ọlọ́run, ó máa bọ́ sí.
Ah, wúrà, tèmi ti bá mi gidi.
Kí ló tún ṣẹlẹ̀?
Mo ro gbogbo ẹ̀, mo ro store tiẹ̀ fúnra ẹ̀.
Store mi, kí ló ṣẹlẹ̀?
Ah, ah. Gbogbo bó ṣe ń tajà tó wà nínú store ẹ̀, owó ẹ̀ la fi ń jẹ, la fi ń mu. Àròwó rọjà padà sínú store yẹn. Òun la ti ń jẹ lọ díẹ̀díẹ̀ yìí sí. Ṣáà ní jẹ́ tán báyìí. Ẹ́, èmi síjú, mo wá di ẹni tí ò lè tọ́wọ́ bá pò kí n fún ẹ lówó pé báyìí ni kẹ́ ṣe, báyìí ni kẹ́ ṣe. Mi ò mọ ẹni tí mo ṣẹ̀. Mi ò mọ ẹni tí ẹlẹ́dàá mi máa máa sùn lọ́rùn máa ṣàánú mi. Ah. Ẹnu mi tó ti ń jẹ ẹran, kó má máa padà dé tó máa máa jẹ egun, ẹlẹ́dàá mi máa ṣàánú mi.
Ọkọ mi, ṣòrí, wọ́n fún mi náà ní concern. In fact, I'm really bothered about it. Kí la fẹ́ ṣe? Ju ká tẹra mọ́ àdúrà lọ.
A máa gbà.
Lágbára Ọlọ́run, Ọlọ́run á gbàdúrà wa.
Àmín o.
Everything á dẹ̀ work fine fún wa.
Àmín, àmín.
It's okay.
Ọlọ́run ẹlẹ́dàá mi, Ọlọ́run ẹlẹ́dàá mi, gbogbo ibi tó bá ń kí n gbà ṣẹ. Ọlọ́run ẹlẹ́dàá mi wá dáríjì mí. Eléyìí pọ̀ fún mi. Eléyìí pọ̀ fún mi, mi ò kì í ṣe bí o sí irú condition báyìí tẹ́lẹ̀.
Ẹ̀ṣá gígùn kẹ má bàa gòkè aládì. Omi àmújù inú ló fi ń run ni.
Ká ṣáà tètè lọ, ká má miss appointment wa.
Ó wà important.
Òun náà ni.
Yeah.
Ṣé o mọ̀ pé owó ni kókó?
Oh, money must be made o.
I need money.
Ah, èmi gan need money.
Lots of money. Uber man, right? Ẹ jọ ọ̀nà.
Pẹ̀lẹ́. Ṣé o enjoy ara ẹ?
Yes, I did. Ṣẹ́yìn náà gbádùn ara yín?
Definitely. Mo really gbádùn ara mi gan-an.
I'm glad.
Really. Mo ń travel.
Okay.
But tí n bá dé, be rest assured, I'm going to give you a call.
Thank you.
I'll call you. You're good. Mo enjoy it gan. I really, really enjoyed myself.
Ṣé pé mo gbé yín débẹ̀?
Oh, cloud nine. Ó kúrò seven. Tí n bá padà dé, definitely I'll call you. Hmm?
No problem.
It's all right.
You have my number.
Yeah, definitely. Ó ṣé gan. Ó ṣé gan.
Okay. Ciao.
You're good. You're good. You're good. Ó ṣé.
Ọ̀nà kíní là ń lọ, àbí? Kí lórúkọ ibẹ̀ yẹn náà?
Ẹ̀yin ni Uberman.
Yes, yes.
Kí ló ṣẹlẹ̀?
Babe, cancel ride.
Kí ló dé?
Cancel ẹ̀ bẹ́ẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Cancel trip, cancel ẹ̀.
Wá ṣáà ní nǹkan tó ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Ìjímèrè bàbá igi. Ẹ̀ṣá gígùn kẹ má bàa gungi
Baby, ó ti yá àbí?
Inú ló fi
Ah, irú uniform wo ni Ayọ̀mídé tó wọ̀ yìí? Ìgbà wo làwọn school ẹ̀ change uniform wọn?
Change báwo?
Yes now.
Àbá Adéméjì, ṣé bí mo ṣàlàyé fún ẹ wípé mo fẹ́ mú Ayọ̀ kúrò ní private school tó ń lọ, mo fẹ́ mú lọ sí public school. Mo ti mú lọ, uniform tí wọ́n dẹ̀ ń wọ̀ níbẹ̀, òun ló wọ̀ sí.
How now? Kò yé mi. O mú ọmọ mi kúrò ní private school, o mú lọ sí public school. For what? Fún kíni now?
Ní sùúrù jọ, ṣé public school dáa ni? Díméjì, ṣé public school dáa ni?
Mi ì sọ pé kò dáa, kí ni reason tó ṣe ṣe bẹ́ẹ̀ ni mò ń béèrè lọ́wọ́ ẹ̀.
Kò kí ń ṣèdùnnú èmi náà náà, kò kí ń ṣèdùnnú mi. Díméjì, wo bí gbogbo nǹkan ṣe ń lọ. A ti jẹ over ₦240,000 owó term 2 sí school ọmọ yìí. Díméjì, ata mọ́tò, ata ilẹ̀, àtúntà ilé. Ah, wọ́n dé ní tá a bá ti sanwó school, ká má jẹ́ kọ́mọ yìí wá sí school mọ́. Mi ò dẹ̀ lè jẹ́ kọ́mọ mi máa jókòó sílé. Torí ẹ̀ ni mo ṣe mú lọ sí school tó wà lẹ́yìn ṣọ́ọ̀bù mi.
Ṣé kò tí wàá bọ́ báyìí? Ọmọ mi ti kúrò ní private school, ó ti ń lọ sí public school. Ọlọ́mọ má jẹ́ ká rí àpadà sí aburú.
Àmín o, àmín. Wọ́n jẹ́ kí n tètè máa mú lọ, ó ti ń pẹ́. Wọ́n máa yẹ later.
Àbí ta ni mo fẹ́ sọ story ayé mi fún báyìí? Ta ni mo fẹ́ sọ story ayé mi fún?
Aṣọ gígùn kẹ má bàa gungi aládì. Omi àmújù inú ló fi irun ni. Àbí láì dẹ.
Arábìnrin yìí.
Bàbá.
Òkú àfiyèsí torí ọlọ́gbọ́n ní fiyèsí. Sórí lóòótọ́ ni ọwọ́ ń bẹ lára rẹ tó ṣe wípé bọ́kùnrin kan bá bá ọ láṣepọ̀, bó ṣe lè wù kó lówó tó, yóò dẹ̀dùn arinlẹ̀ ni, yóò kú ṣẹ́jú èkúté ṣọ́ọ̀ṣì lọ.
Bàbá, mo sọ bẹ́ẹ̀ náà, mo sọ bẹ́ẹ̀ náà. Ah, nígbà tó jẹ́ wípé gbogbo àwọn aláàánú mi tàtijọ́ lájọṣepọ̀ tó ti gorí mi, gbogbo wọn pátápátá ló ń di ẹ̀dùn arinlẹ̀. Àti ìgbà yẹn náà ni mo ti ń wò pé nǹkan kan wà ń bẹ́ẹ̀. Ah, ah, mo dáràn, dáràn bàbá, ṣé tèmi wá gbé báyìí?
Ọ̀dọ̀ rẹ ò gbé o.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi bàbá, ẹ má wò mí báyìí, ẹ má jẹ́ máa bá lọ báyìí.
Wo, fọkàn rẹ balẹ̀ ṣùgbọ́n sórí béèyàn bá débí ká tó gbé gbèsè kan, á kọ́kọ́ béèrè lọ́wọ́ omi aríran yìí wípé ń bo nìṣòro ń ti wá, láàfin wá mọ ọwọ́ tá a fi jẹ́ ibi tá a gbà tó gun òun ó fi di ṣiṣẹ́. Mo súnmọ́ ẹ̀, ó yá, súnmọ́ ẹ̀, tọwọ́ rẹ̀ bọ́nú ẹ̀ sì kíá kìkì ní bọ̀. Oṣó mo kàn, àjẹ́ mo kàn, ẹmu lẹ kọ́kọ́ fi nu lẹ̀ ńjọ́ kìíní àná ilẹ̀ fà mu, ó yá, ẹ tàn wọ́n lẹ̀ sí.
Ngbà ikú ajá máa bọ́ lórí ẹni lòún wò.
Ikú bíi ti báwo? Bàbá, èmi ò fẹ́ kó kú o. Mi fẹ́ lóko èèyàn lọ́rùn o. Kí ló dé? Ó dàbí ẹni pé gbogbo àlàyé tí mo ti ń ṣe fún yín látẹ̀yìnwá kò yé yín látijọ́ ẹ̀. Àní iṣẹ́ kan náà lèmi àti ẹjọ́ ń ṣe, ọ̀rẹ́ mi ni. Mi fẹ́ kó kú, ah, no, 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 mi fẹ́ kó kú. Ó kàn jẹ́ wípé Ọlọ́run gbà fún nídìí iṣẹ́ yìí. In fact, ó ní customers bí wọ́n dẹ̀ máa ń fún lówó, owó owó gidi náà máa ń fún. Ṣé dẹ̀mọ̀ kan máa ń sọ pé ẹni kòkó ẹ̀yẹ ló mọ̀ ọ́ lọ. Ó ti wá kó sí lórí, òun náà ti ń rí rẹ̀ bí ẹni pé ah, òun lówó tán, ó ti pàwọ́ pàdé ẹ̀ lọ́lẹ̀. Ìyẹn dẹ̀ ń bí mi inú. Mo fẹ́ kẹ́kọ̀ọ́ ṣé kó jẹ́ wípé wọn kàn ní really máa patronize ẹ̀ mọ́, kò ní ní customer. Gbogbo àwọn tó máa ń gbé gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ yẹn, gbogbo wọn á pàtì, gbogbo tó máa receive call lójú wa, ẹ̀ honourable minister, ṣóun nìkan ló dáa ni? Kóun náà lè rí nǹkan tí àwa náà kó lè pass through nǹkan tá à experience. Ó tán o, mi ní kẹ́ pa o, ẹ jọ̀ọ́ o.
Ṣayọ̀, ṣé bọ́ ọmọ mi ọgbọ́n bá òun rí alábàáhùn ló wí bẹ́ẹ̀. Ọmọ mi lánàá kó tó dòní pípa bò. Egbògi tèmi fẹ́ fún ọ yìí, nǹkan mẹ́ta mi pẹ̀lú rẹ̀, iṣẹ́ kan náà ní sí ń ṣe tí kú bí ibo àsánsán kọkàn bí mi wá àwọ̀tẹ́lẹ̀ rẹ̀ tó súnmọ́ ojú ara rẹ̀. Pátá kọ kú àtíkè tí ń bẹ nínú mi kò kú sí. Ọ̀rọ̀ dé tó bá ti kú sí báyìí.
Tó gbéra tán, tọkùnrin ọ̀hún bá gorí rẹ̀ tó fàyà láyà pẹ́kí ọwọ́ ọfara kànbàdí olókun nù. Bọ́ bá kọ́ ogun ilé tọ́lọ́gbọ̀n sáré tọkọ̀rọ̀ jọ rẹpẹtẹ, yóò padà máa tọrọ jẹ ni. So sì mọ̀ pé téèyàn bá ti ṣẹlẹ̀ sí, ta ni ó rírú èyàn tí ò ní sàtì?
Níbo?
Ọ̀dà kọ tinú kíkọ̀ làákọ egun àkọ́ fàkọ̀ gẹ̀ǹgẹ̀ tètò gẹ̀ǹgẹ̀.
Ah, eléyìí tún tì kò. So gbogbo wọn máa sọ fúnra wọn wípé kọ́ má lọ kọlù o. Ah, ó máa rọ̀ wọn down.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó ọ lọ́wọ́ má jẹ́ ọba wọ lójú ara o, ọba ìkàn.
Níbi táyé ń lọ, níbi táyé ń lọ, mo ní níbi táyé ń lọ. Kò má yé mi o. Kò yé mi. Kò má yé mi mọ́. Kò yé mi. Kò má yé mi o. Rárá rárá. Níbi táyé ń lọ. Níbi táyé ń lọ.
Yọwọ́ rẹ ayé o, ayé anọmọnọyé.
Bàbá, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ìráyé mo gbédìí o.
Kí lẹ rí?
Ẹ jókòó, ọmọdé mi. Nǹkan bẹ́nu ayé yìí o. Ẹnìkan ń bẹ bí ọ̀rẹ́, ó súnmọ́ pẹ́kípẹ́kí báyìí bí iṣan ọrùn. Òun ló lọ rèé rojọ́ rẹ fáwọn abatẹnijẹ́ ìpè ẹ̀sà nǹkan burúkú sí ẹ̀fà mi burúkú sí la. Kí ló wá torí rẹ̀ ṣe ń tọ́ ṣe yìí? Ó wò wípé láàárín yín bẹ́ẹ̀ ti pọ̀ tóun, ìwọ ló ń tà jù, ìwọ ló ń rówó jù láàárín yín.
Bàbá, ọ̀rẹ́ mi?
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rẹ́ mi wo ló fẹ́ ṣerú nǹkan báyìí fún mi? Torí pé mo ṣe dáadáa pẹ̀lú gbogbo àwọn ọ̀rẹ́ mi, gbogbo wọn pátápátá ni mo máa ń, ah, bàbá, kò bí ọ̀rẹ́ mi.
Ọmọ obìnrin yìí ti rí tó ń sọ̀rọ̀ báyìí ná. Ó mọ̀ páwọn téèyàn bá ń wò ipe ẹja ṣe dáadáa sí wọn kí wọ́n lè mọ̀ wípé inú mi dùn sí wọn, àwọn gan lọ̀bàyé jẹ́. Àwọn ló ṣe wípé wọ́n máa ń fẹ́ ká láàánú wọn ó kú ni, nítorí gbogbo ohun tí wọ́n ń ṣe fún wọn kò túrú kan lára wọn. Wàá wò, òun náà ti kó tiẹ̀ o. Ẹni tá à ń sọ yìí kò sí lóòkè pẹ̀ mọ́ o, òun náà ti kú.
Ó ti kú.
Kódà ikú oró ló kú.
Ẹ bàbá, lóòótọ́ àwa márùn la jọ ń ṣọ̀rẹ́. Ṣayọ̀, ẹ bàbá, Ṣayọ̀ ti kú ikú oró. Ah, ṣé kìí ṣe pé Ṣayọ̀ ló ṣe léyìí fún mi?
N ò sọ bẹ́ẹ̀ o, mọ́ fi nù mí mọ́ mọ́ jẹun, n ò dárúkọ èèyàn fún ọ o. Kọ̀mọ́gbẹ́ nìkan wá bí ó ní bàbá tó sọ pé Ṣayọ̀ ni o. N ò sọ bẹ́ẹ̀ o, mo ní láàárín àwọn ọ̀rẹ́ yín.
Ṣayọ̀ ló kú, mẹ́rin dẹ̀ ní wá. Ah, bàbá.
Wọ́n fẹ́ sunkún.
Ẹ wojú gbogbo ẹ̀ ló, ẹ ṣàṣàánú mi. Àwọn ọmọ tí iná máa rà lánàá, ẹ ṣàánú mi, ẹ dákun, ẹ jọ̀ọ́.
Mọ́ sunkún o, òòṣà kan bẹ láàárín kì í rómi ojú gbọ́dọ̀ kan lẹ̀ o. Sórí bó ti wá rí, èmi kọ́ ni mo ṣàánú rẹ. Àwọn tó láyé, àwọn wọn ó ṣàánú rẹ. Àwọn ọ̀fọ̀kànnímù ọ̀fọ̀kànnímù ọ̀fọ̀kànnímù, àwọn wọn ó ṣàánú rẹ. Àmọ́ yóò ná ọ lówó tó pọ̀. Orí okùn tó bá tóbi ni wọ́n fi ń de ẹrù tó bá tóbi náà. Yóò ná ọ lówó o. Gbàtà bá wá bẹ̀rẹ̀ iṣẹ́, ìwọ náà ó bẹ lẹ́dàá rẹ pé lẹ́dàá mi dúró tì mí, ṣàánú mi, dógun yìí ó ṣẹ́wọlẹ̀ pátápátá. Bó ṣe lè bọ́nu o, ẹ̀mọ́ fọkàn rẹ balẹ̀.
Ó dá, bàbá.
Ọ lọ rí wá owó, á wà bẹ̀rẹ̀ iṣẹ́.
Ó dá, ṣe ń kọ́, bàbá.
Ìyẹn kù ń bẹ, ìyẹn kù ń bẹ.
Àhán, bíi ti báwo? Ó yẹ kí ìwọ náà mọ̀ pé kò possible now. As a matter of fact, mo ní appointment kan tó yẹ kí n lọ fún, nítorí pé ẹ sọ pé ń bọ̀ ni mo ṣe decide láti wá dúró. Yeah, I'm still very much at home. Yeah. Bọ́bọ́ wo, ẹ má bọ̀jọ́, mo ń dúró dè yín. Yeah, okay. Oh, guys.
Mo ń bọ̀ o. Ah, ẹ wá sà. Wọ́n wá pa sà.
Ṣàlàáfíà.
Àdúgbò. Sà, wọ́n ò máa sílé.
Yá.
Wọ́n ti jáde.
Kò sí Success nílé. Níbo ló lọ?
Wọ́n travel ni o. Mo dẹ̀ ṣe ń wo yẹn, ó likely kan pẹ́ torí pé wọ́n dẹrù dígbà lọ ni.
Ah, ah, Success tí mo dẹ̀ ṣàlàyé fún un, Ẹ má worry ní tiẹ̀, ṣùgbọ́n má worry. Fóònù mo dẹ̀ tún ti wá gbàgbé sílé yìí. Ok, o ṣé.
Ẹ lẹ sà.
Oh.
Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ rọra.
O ṣé.
Ẹ wá máa wọlé wá. Ẹ tún bọ̀. Ẹ nǹkan tó máa ń sọ nìyẹn. Olówó kan láàrin òtòṣì mẹ́fà. Ìgbà wo ni gbogbo wọn ò ní padà dolòṣì? Ní last month wọ́n sì wá sí ibà wá gbowó. Last week bákan náà wọ́n tún wá ń bọ̀ ǹsìn, wọ́n tún fẹ́ wá gbowó. Láì ṣe pé bálùjọ̀nù bá wọn náwó. Ọ̀rẹ́ àwa akówó lọ. Ẹ̀gbọ́n náà wá akówó lọ. Ẹ́ ah ah, wọn alájú mílẹ̀ kẹ́ wá ba ayé ọ̀gá tèmi jẹ́.
Ẹ̀ guys, ẹ jẹ́ ká kúkú ṣáàkì débẹ̀.
Ṣàkúṣà wo nìyẹn? Ká máa fẹsẹ̀ Ó bẹ̀rẹ̀ ó dé o, màá máa fẹsẹ̀ lọ síbẹ̀ yẹn bóyá jìnnà tó yẹn.
Ó jìnnà mọ́ náà.
Ṣàpàyàn ni.
Nǹkan tí ó jìnnà mọ́ tàbá débẹ̀ yẹn sì.
Ọ̀kadà. Dúró.
Ṣàánú Estate.
Ẹ fún mi 1,000.
Ah, Wàá ṣó ń yọ̀ ni.
Kí ló ṣẹlẹ̀? Àwọn ló ń gbé wa lọ.
1,000 báwo? Ó ti pọ̀ jù náà. Ṣàánú Estate ń bẹ̀ yẹn.
Bóyá torí pa jẹ́ mẹ́ta ló yẹ kó sọ bẹ́ẹ̀, wo ṣe fún wa náà.
Wo alaye, a máa fún ẹ ní 500.
Ẹ̀gbọ́n, ṣe má tán yìí, ẹ lè rẹ tó máa gbé yín 500 pé mo wò ó ṣe fún yín, ẹ jókòó 600 kí n máa gbé yín lọ. Ṣàánú Estate má sì jìnnà sí bíbá.
Mo dẹ̀ sọ fún yẹn jẹ́ àfẹsẹ̀ ṣáà.
A lè fẹsẹ̀ ṣá.
O like owó.
Ṣé tó wà
Ẹ má bínú. Bí gbòòrò ṣe rí ni.
Ṣáà nìṣó nìṣó.
Ọ̀rọ̀ má sáré o, má sáré o.
Gbogbo kí ni ṣe rí?
Ẹ ní sùúrù, ẹ lọ wájú díẹ̀. Ẹ lọ wájú. Ẹ ní sùúrù o, wait o, wait o. Ó yá, Yá lọ.
Ó yá, ó yá. Rọra o.
Rọra o. Má sáré o. Má sáré rárá.
Àwọn bàbá mẹ́ta ló gbé, rọra náà, kí ló ń ṣe ẹ́?
Má sáré o, má sáré o.
Dúró náà, ṣé ìwọ ló gbà mí síṣẹ́ dàbí èmi ni mo gbà ẹ́ síṣẹ́? What effrontery! Ó wá lọ ń parọ́ fọ́nkù mi pé mi ò sí nílé. Àná àyè ti gba tápẹ́, ó ti kọ́lé ìgúnnu kó, right? My friend, check the gate.
Tẹ́ máa bá kàn dín nínú
Nígbà tó jẹ́ pé at the end, oh my God, no, see, let me tell you one thing. Very soon, máa relieve of iṣẹ́ yìí.
Ọ̀rẹ́, ọwọ́ obìnrin ló bá dé lọ́sàn-án yìí.
No, look at this idiot. Kí idiot máa parọ́ fún ọkú mi pé mi ò sí nílé? Why?
Wo ọ̀rẹ́, jẹ́ ká fi eléyìí lẹ́yìn tí ẹ jẹ́ ká lọ sọ̀rọ̀ tó wá important.
No, mi ò lè fi ọ̀rọ̀ ẹlẹ̀. Ọ̀rọ̀ yìí wà very important. Ọkú là ń sọ̀rọ̀ yìí náà. Kí ló kàn ẹ́?
Jọ torí Ọlọ́run, ṣó ní kó bóun parọ́ pé mo sì lé?
Yes. Really? Ẹ bá mi béèrè lọ́wọ́, ẹ bá mi béèrè lọ́wọ́ ẹ̀.
You are very stupid o.
Kí eléyìí máa sọ pé èmi ò realize pé uncle ti ń wá sí ọ̀dọ̀ mi jù, wọ́n ti ń tọrọ owó lọ́wọ́ mi jù. Òun ò dẹ̀ fẹ́ kí wọ́n gbà mí gbẹ, so lòun ṣe decide láti parọ́ fún wọn pé mi ò sí nílé. Ta ló rán iṣẹ́? Ṣé uncle ẹ ni?
Yes, you see, that's what I'm talking about. Ṣé o rí àwọn ọmọ báyìí ẹ tó bá ti close mọ́yàn jù, téèyàn ti ń fún wọn láwọn nǹkan báyẹn, nǹkan tó máa ń ṣe.
Really?
Yọ, kí ló kàn ẹ́?
Agogo kò yé mi.
Ṣé ẹrù tiẹ̀ ò tó, kò tó ẹ gbé lẹ́rù tó máa fẹ́rù ẹ lẹ́rù?
Ẹ jẹ́ ká wo dáadáa, bàbá yìí ó fẹ́ lè sọ pé káwa gan máa wọlé o.
Ọlọ́run.
Láìláìláì, ẹ wo, ẹ má stress ara yín, òun náà ò ní fẹ́ tẹ́ ẹ ká gbọ́dọ̀ tiẹ̀ ti sẹ́gbẹ́ kan. Ọ̀rẹ́, má bínú jọ.
Wo wà wá dáadáa o, wà dáadáa o, wà dáadáa. Tó bá bá
Kò tó bẹ́ẹ̀, tó lè dá mi mú ni òun bí ẹ dá.
Kò ń sọ̀rọ̀ jà, wo kò ń ṣe pàǹdédé nọrùn wá bí ọ̀rẹ́ wa ní.
Ọ̀rẹ́ wa láti kékeré, láti kékeré, olóòní everything tó wà bí o.
Àjọ jẹ̀yà, àjọ jẹ̀yà, àjọ ṣẹ́bi
Àfẹ́ wàhálà o. Ọ̀rẹ́, má bínú.
Gbogbo nǹkan tọ́rẹ́ mi bá ní, èmi mo ní.
Má bínú jàre, má bínú ọ̀rẹ́, má bínú, ó kí wa.
Wo inú bàbá yìí ló ń bí mi jàre. I don't know why would he do that?
Alpha.
Kí ló dé tó sáré lọ jùmọ̀? Ó ṣe máa sáré
Ó ṣáájú ẹ̀ mọ́, ó ṣáájú ẹ̀ mọ́.
Ìwọ Abẹ́ wa rí.
Ó ṣáájú ẹ̀ mọ́. Àlọ́ ṣáájú ẹ̀ mọ́.
Business ilé ìta fẹ́ ṣe yìí, ₦25 million ni, and eléyìí ti yàtọ̀ sí gbogbo àwọn ìta tí ń ṣe tẹ́lẹ̀.
This is a very huge one.
Yeah, trust me, eléyìí máa yàtọ̀ sí tàwọn yẹn. As a matter of fact, tí ₦25 million yẹn bá wà nílẹ̀ báyìí báyìí báyìí, ó kéré ju a regain rárá àti ẹ̀ṣẹ̀ rí bí.
Like 100%.
100%.
Yeah, sure.
Trust me.
Ọlọ́run.
Ara ẹ̀rí ẹ̀ mad gan àti ṣe analysis wa.
In fact, tá bá ti wá rí profit yẹn, lẹ́yìn tó bá ti gba owó ẹ̀ tán, tó bá jẹ́ 50% or 40% ló fẹ́ nu profit yẹn, á fún ẹ. Ní tó bá kù, a máa fi run business tó kù láà ní disturb ẹ̀ mọ́ láyé láyé.
It's a huge one.
Láyé láyé.
Trust me.
Okay, so if I get you guys clearly, tí a bá rí ₦25 million investment capital yìí, A máa rí 100% profit.
Profit.
You get it.
Yes.
You get it.
Oh, certain.
Okay, I mean, that's a good business actually.
Yeah,
Yeah, that's a good business.
Yeah, getting it.
But if I may ask, bí a kẹ́ rán mi létí because ó dà pé mo ti ń gbàgbé. Èló ni capital tí mo fún yín fún first business tí ẹ kọ́kọ́ introduce to me?
Actually, tí mo bá rántí dáadáa, bí 9.5.
No. Kò ń ṣe 9.5 now. Ah, second business tó ń sọ yẹn. The first business tó ń sọ is about 13.5 or thereabout.
No. I think
13.6, actually.
Yes, 100K owó mọ́tò mi kà yẹn kún capital.
Bẹ́ẹ̀ni, òun náà ló ní ká máa kà yẹn mọ́ pé o.
So, èló wá ni a wá rí lẹ́yìn tá a ṣe business yẹn tán? Èló ni return on investment wa lórí business yẹn?
Risky businesses yẹn mess wa up.
Gan, I cried.
Risk.
Sori ọ̀rẹ́, ṣé kí n má tàn ẹ́? Níwájú Ọlọ́run àti ènìyàn, business yẹn ó lọ́wọ́ ayé nú. Ó ní bó ṣe jẹ́, ó ní kọ́lọ́fín.
Both the first and the second business.
Ó ní bó ṣe jẹ́.
Risk ẹ̀ high.
Okay, so
But this one, risk ẹ̀ high rárá.
At all.
So we lost both capital and return on investment.
On the first two tí ó dẹ̀ ní ṣẹlẹ̀ lórí third one.
Amen. Amen. In Jesus' name.
You know, when it comes to business, mi ò rò pé ẹ máa gbàdúrà pé kí n já wálẹ̀, isn't it? So that a máa lè máa help ara wa.
Ò ní wálẹ̀ láyé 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 láyé.
So as a businessman, tó bá ti fẹ́ invest capital sínú business kan, wà á kọ́kọ́ máa rò pé kí ni return on investment lórí business yìí so that ó máa lè máa multiply, isn't it?
Yeah, you're right.
But on the first two businesses tí mo invest lé lórí based on friendship, pé mo fẹ́ kẹ́yìn náà, I want you to raise back to the bar.
Yes.
You tried.
But unfortunately, ó lọ́wọ́ ayé inú, kò wá ṣeé ṣe.
Bẹ́ẹ̀ni, but sórí eléyìí ò ní rí bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Kò ní rí bẹ́ẹ̀ rárá. Yeah. Àbí mo sọ̀rọ̀ àlá tí mo lá fún yín náà?
Ẹ Ọlọ́run lálà.
You know?
Gbogbo Adẹ̀mọ̀ aládé méjì.
Joseph alala ni.
Alẹ́ máa ń ṣe.
Ó máa ṣe.
Àmọ́
Ọmọ kò mi kì í dédé lálàá. Mo lálàá pé sórí deal eléyìí already. A ṣe yọrí sí rere, like everybody wà
Ìwọ jèrè, àwa jèrè, gbogbo ẹ̀ dẹ̀ lọ. You know.
Inú everybody dùn. Meanwhile, a tún ti sọ pé a máa fa àwẹ̀ gbáǹdì, àbí?
Bẹ́ẹ̀ni.
Àwẹ̀ ọjọ́ mélòó ni mo ní a máa gbà?
Bíi 3 days.
3 days.
No, 7 days.
Ah.
7 days.
Mo mess up. 7 days.
So ìwọ náà dẹ̀ mọ̀ pé àdúrà ló máa ń gba agbára kan. So pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba, pẹ̀lú àwẹ̀ 7 days tá a fẹ́ fi gbáǹdì yẹn.
Ní orúkọ Jésù.
Ah, no.
Ní orúkọ Jésù.
No, rere ní tolúwa. Èsì ayọ̀ la máa gbọ́.
Àmín. And the same thing I wish for you guys too. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ mọ̀ pé ìkankan náà ni gbogbo wa.
Yes.
Gbogbo wa la mọ̀ pé tí ìdí méjì bá lálàá, àlá ẹ̀ máa ṣẹ. Wọ́n dẹ̀ ní kò sí nǹkan kí nǹkan tí ẹ̀dá bá ti fẹ́ ṣe láyé, tí ó bá ti fọlọ́run síwájú, ó ti ṣe é ṣe ni.
Ó ti yé, ó ti get ẹ̀.
Ọlọ́run á dúró tì ẹ́.
Ó ti get ẹ̀.
Ọlọ́run á wá ràn ẹ́ lọ́wọ́.
Àmín,
Ah, success, Ọlọ́run ò ní fi ẹ́ lẹ̀.
Àmín Jésù.
Gbogbo ẹnikẹ́ni tó bá ti fi tiẹ̀ lẹ́bàá tó ń gbọ́ tẹni ẹlẹ́ni, Ọlọ́run á dúró tì ẹ́ sẹ́.
Àmín Jésù.
Ò ní ṣubú.
Àmín Jésù.
A máa máa wá sọ́dọ̀ ẹ̀, a máa máa rí gbà.
Àmín Jésù.
Ọlọ́run á ṣe tiwa náà fún wa padà.
Àmín Jésù.
Ọlọ́run á dàgbà padà. Ah, àsìkò gbà tá à ń bọ̀. Ọlọ́run á dàgbà padà.
Ó wù mí láti ràn yín lọ́wọ́. But
Kíyèsí, kíyèsára o. Kíyèsí.
Di méjì, ṣé o dẹ̀ rò pé ó máa dangerous ṣá?
Life is all about risk, my dear. In fact, ṣíjú gan ló mú idea yẹn wá pé ká fi ìwé ilé wa yáwó. Nígbà tó dẹ̀ ti jẹ́ pé business la fẹ́ fi ṣe. Nǹkan tó yẹ kí mi support idea yẹn nìyẹn. Àbí ṣé gbogbo ìgbà la máa kó tiwa sọ́run success ni? As a matter of fact, òun gan ló sì yà wuyì ní owó tó fi kún owó tó rí níbi ilé family house wọn tó ta. Jọ̀wọ́, ṣé ẹni ẹlẹ́ni ṣé òun náà ní bùkátà tiẹ̀ ni? Àdúrà ni kò jẹ́ ká fi ti eléyìí o. Èmi dẹ̀ nígbàgbọ́ pé ó máa yọrí sí rere.
Ó dẹ̀ máa já sọpẹ́ lágbára Ọlọ́run.
Nǹkan tí mo fẹ́ gbọ́ lẹ́nu ẹ̀ gangan ló sọ yẹn.
Ọlọ́run á wọ ọlá wípé mi ò gbàdúrà kí tọmọlàkejì bàjẹ́ rí láyé mi. Á dá gbogbo ìkólọ wa padà.
Ah, àmín o, àmín Ọlọ́run ọba.
Àyànmọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ la gbé wáyé.
Báyìí kọ́ ni yóò máa Gbogbo ìṣòro tí a kò dá mi mọ́.
Ọ̀tọ̀ làyànmọ́ Táyé.
Gbogbo ìṣòro tí a kò dá mọ́ mi.
Ọ̀tọ̀ làyànmọ́ Kẹ́hìndé.
Lórúkọ Jésù mo fọwọ́ sọ̀yà pé báyìí kọ́ ni yóò máa rí lọ.
Ìpàdé ọlá.
Bàbá.
Ṣé ká mọ bẹ́tò yìí lọ?
Bẹ́ẹ̀ ni.
Òní bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, bàbá.
O rántí ẹ̀jẹ́ tó o dá fáwọn onílẹ̀ o.
Mo kúkú rántí.
Ẹ̀jẹ́ tó o jẹ́ ni wípé iṣẹ́ burúkú, iṣẹ́ olóṣó tó ló ń ṣe tẹ́lẹ̀, tó ti bà gbogbo nǹkan jẹ́, tẹ́ ń fi ìwà ìrí tẹ́ ń ṣe, tẹ́ fi ń sayọ̀, pé ò ní padà sídìí rẹ̀ mọ́.
Mo ti pinnu pé mi ò ní padà sídìí ẹ̀ mọ́.
Àhẹ́n. Torí ọgbọ́n tí wọ́n wí o, wọ́n ní tó o bá padà síbẹ̀, ní tí yóò ṣẹlẹ̀ sí ọ yóò ju tàwọn tó kù rẹ lọ. Ká bẹ̀rẹ̀. Kódà wọ́n ní pẹ́tẹ́kú mọ́ àwọn ilé onígboro kú mọ́ ṣòkùnrùn gàgà bí ọmọ ìgbòrè tẹ̀rí ọ̀pẹ̀ ifá àmídàṣẹ babaláwo ajé dífáfájẹ́ ògbè funfun nẹ́nẹ́ ẹ̀yìn ọ̀sà orúkọ tí wọ́n ń pẹlẹ́dẹ̀ ní kì í jẹ́ ká ronú ẹlẹ́dẹ̀ ara ò ní ní ọ́ o. Owó tẹ́kù bá pa tó kù rẹ̀ ní ọ̀nà ò ní wówó tì, ọkàn rẹ̀ ó balẹ̀, gbogbo àmì burúkú táwọn onílẹ̀ mú kúrò lára rẹ̀ ò tún padà mọ́ o.
Àṣẹ. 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 Àṣẹ.
Ìwọ náà gbọ́ràn orí bẹ́ẹ̀ ó ṣe bẹ́ẹ̀ ṣíralẹ̀.
Àṣẹ.
Níbo ni mo fẹ́ sá lọ? Níbo ni mo fẹ́ gbé gbà?
Ah, Ọlọ́run á kọ́ àwọn ṣe.
Ọlọ́run á ṣe kí ni? Ọlọ́run á ṣe. Ọlọ́run á ṣe. Tó ń sọ títí nìyẹn. Tó mi fi kanlẹ̀. Wọ́n gbá èso tún. Wọ́n gbá èso sí. Mo tún lọ yáwó ní cooperative. Nírètí pé business yìí máa yield. Wọ́n tún ti gbà yín. Ah! Tèmi bá mi. Bó ni mo ti fẹ́ rówó dá padà? Ọkọ mi dé sọ fún mi o pé kí n bá lọ yáwó yẹn. Ọkọ mi sọ fún mi.
Wúrà, fọlọ́run bá bẹ̀, fọkàn balẹ̀, ó dá mi lójú pọ̀ Ọlọ́run á ṣe. Tí mo mọ̀ tó dájú ni pé n tó ń ṣẹlẹ̀ sí mi yóò kì í ṣe ojú lásán. Ah, Ọlọ́run ṣàánú mi, má jẹ́ kí n bá bá ìdẹ́dùn arinlẹ̀. Mò ń rìn mí ìmọ̀gbà tí mo fẹsẹ̀ kọ́ Ọlọ́run. Dáríjì mi, tí bá ní opportunity máa tún ṣe. Ọlọ́run jọ̀ọ́ ṣàánú mi. Ah, eléyìí pọ̀, eléyìí pọ̀ fún mi o.
Desire.
Bẹ́ẹ̀ ni, kò kí ń ṣojú lásán lóòótọ́ bẹ́ẹ̀ ṣe sọ. Ìgbà tí mò ń fi ẹ̀mí ṣọ́nà fún yín, àmọ́ mi rí àṣìṣe kan tẹ́ ẹ ti ṣe sẹ́yìn. Òun ló fa wàhálà àti àjálù tó bá yín báyìí.
Àṣìṣe, àṣìṣe báwo?
Bẹ́ẹ̀ ni, ogun ìfàyàlú àyà ló ń jà yín.
Ìfàyàlóyà. N tẹ̀ sọ òye mi, alàgbà, ó ṣókùnkùn sí mi, kò yé mi.
Lóòótọ́, ó lè ṣókùnkùn sí ẹ̀yin, ṣùgbọ́n gbogbo ohun tó pamọ́ báyìí kedere níwájú Ọlọ́run. Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, àmọ́ mo rí pé ẹ ti bá arábìnrin kan ní ìbálòpọ̀. Léyìí tó jẹ́ pé bó ṣe lè kéèyàn lówó tó láyé yìí, bó bá fi lè bá arábìnrin yẹn ní àjọṣepọ̀, ó máa di ẹdun arinlẹ̀ kẹ́yìn ni.
Ah! Pásítọ̀, ẹ gbà mí, ẹ gbà mí, ó ṣeé ṣe. Alàgbà, ó ṣeé ṣe, ẹ wò ó ṣe. Ah! Yàtọ̀ síyàwó ilé mi, mi ò lè káyé obìnrin tí mo ti bá lájọṣepọ̀. Bẹ́ẹ̀ ni, èmi ò lérò pé ó lè ṣe kankan nígbèésí ayé mi. Àtèmi àtàwọn ọ̀rẹ́ mi fọ́ọ̀n là ń pè é. Àwa kan ṣeré tí wàá ní. Ah!
Mo dáràn, ẹ ṣàánú mi alàgbà, ẹ má jẹ́ kí n dẹdun arinlẹ̀, ẹ má jẹ́ kí n tọrọ jẹ, ẹ má jẹ́ kí n tọrọ mu. Ẹ jọ̀ọ́, ṣé bí ẹ ṣe ń wò mí yìí, mò ń control millions millions, mo ní owó lọ́wọ́ gidi rẹpẹtẹ. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n dẹni àná, ẹ ṣàánú mi, mi ò mọ̀, ẹ má jẹ́ n dẹni àná, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ má wò mí ràn.
Ṣé ẹ rí i, kí n má tàn yín. Àfi tẹ́ ẹ bá lè kú fún àwẹ̀ àti àdúrà lọ́sàn-án lóru, láì sinmi àti láì ṣe àárẹ̀.
Má gbà. Má gbà.
Bóyá Ọlọ́run á ṣíjú àánú wò yín.
Ah, ah, alàgbà, bóyá bíi ti báwo? Ah, ẹ má sọ bóyá bóyá lẹ́nu irú yín, ẹ má sọ bóyá, ẹ jẹ́ kọ́rọ̀ mi ní solution, ẹ jọ̀ọ́. Mo fọlọ́run bá bẹ̀ yẹn, alàgbà, ẹ ṣàánú mi, mo bẹ̀ yẹn torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ má sọ bóyá sọ̀rọ̀ mi. Ẹ wo ṣẹ́ni èmi tí mo ti ń ka owó rẹpẹtẹ, ẹ má jẹ́ kí n dẹ́n tí ò ní kà mọ́.
Nǹkan ti bàjẹ́ jìnnà.
Ẹ má sọ bóyá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá mi gbàwé, ẹ bá mi gbàdúrà, mo ṣetán, mo ṣetán, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Jímèrè bàbá igi, gbogbo igi ló ń dẹ́gùn. Olójú kò mú un lọ. Yeah. Wọ́n para yí ọ̀rọ̀ yín ní ẹlẹ́wùrọ́kọ. Yeah. Wọ́n para yí ọ̀rọ̀ yín ní ẹgbẹ́ wúrodò. Bẹ́ẹ̀ bá roko bẹ́ẹ̀ bá rodò ẹ bọ̀rọ̀ yín nílé. Ẹ ṣáà gígùn kẹ má bàa gungi aládìí. Omi àmújù inú ló fi ń run ni. Àbí láì dẹ́ tiẹ̀ kì í ṣàfiṣe. Ẹ ti fẹ́ máa